Kòkó bí wọ́n bá gbin ọkà o kò ní kan àgbàdo. Òjijì àná ń dúró dè wá, òjijì àná. Ohun tá a bá ṣe ṣálá ó gbẹ̀san. Iṣẹ́ ọwọ́ wa ṣálá ó gbà ó. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná dúró dè wá.
Lórúkọ Jésù, ìyẹn ni fún àwọn stepmother rere o. Wá gbọ́ náà, màmá tí yín wá ń kọ́, ṣé wọ́n ti kú ni?
Àwọn tí kú wa, wọ́n wà láyé, ṣùgbọ́n wọ́n wà láàyè tí wọn.
Kọ́lá, mi ò rí ọkùnrin kankan pẹ̀lú ẹ rí. Ṣé mi ìdá tó lọ́mọkùnrin ni àbí ò fẹ́ ní ọkọ láyé ni?
Ṣọlá, kò kúrò jẹ́ pé kò wù mí kí n lọ́kọ. Mi ò fẹ́ kí ọkùnrin kankan kó fún mi gbá mi dì.
Ìkà ní ọ̀dájú èèyàn ní.
Ẹ̀kọ́ ẹ̀kọ́ Olúwaṣọlá mi, kí ló dé tó ń lò pa wọ́n mi?
Bọ̀dà Ṣọlá, wọ́n wá wò yín lọ́sibítù. Ẹ wò ó, ìgbà tó ṣí profile yín fún wọn. Wọ́n láì ojú bàbá bọ̀dá mi tì mí. Ó sá lọ eré tètè. Ẹni ẹlẹ́ni, ó ní tìjú. Gbogbo èèyàn kan ló máa jọ ní tìjú tìjú. Ó ní tìjú. Òun ló mú padà. Bàtà lẹ́yìn àti sugar boy kan lẹ́jọ́ lánà mọ́ra yín lórí inú yàrá bí tẹ́ ti ń ṣe yamayama yín.
Kí ló máa ń sọ? Ṣé mi ò kì í ṣe ìyá ẹ ni?
Ah, Ọlọ́run ṣé o. Mo sì dúpẹ́ pé àwọn fún ọmọ yín mọ̀ mi as my biological mother. Inú mi dùn gan o. In fact, àwọn bouncers ní wọ́n ta. I don't want them to see you and me together. Ìfẹ́ kọ́ wọn bá ní connection kankan rárá. So back.
Ayé mi.
Ẹ ké. Ẹ má ké o. Àsìkò ẹkún yín ò tí ì tó o. Ó yẹ kẹ́ lọ gbalu ní kẹ́ máa jó kiri àdúgbò.
Lódì lábọ̀ ọjà. Mo lódì lábọ̀ ọjà. Àlódì lábọ̀ ọjà kò tó yóò ní búrẹ́dì òun ti pẹ́.
You really look good. Ẹ mọ̀ tó yẹ kẹ́ ṣe báyìí. Ó yẹ kẹ́ máa ya selfie kiri. Àwọn sugar boy wo ló máa wá gbé yín jáde bẹ́ẹ̀ ṣe rí yìí? Ah, sugar boy versus sugar pie, spice with honey. Oh, ṣe lára yín. In short, tí o bá ṣe ti step mom mi ni. Nígbà tí kọ́lá wọn máa sọ̀rọ̀. Èmi gan mẹ́ta ti blog yín wọ gbogbo all the sites tó wà available.
Fún mi, Olúwa fún mi lọ́la.
Sisi wọnú àbíkẹ́ ẹ̀gbẹ́ pè ní mà. Tí bá wo gbogbo bẹ́ẹ̀ ṣe dá mi lóró, ọtí ẹ̀ ṣe fún mi. In fact, ó yẹ kí n blog yín sí gbogbo sites tó wà káàkiri àgbáyé ni. Yes, káwọn irresponsible mothers kọ́ rí i pé àwọn tó ń lè tọ́ ọmọ kọ́ rí báyìí wọ́n ṣe máa ń rí at the end of the day. Yes, because ìgbà tó bá ní ìdí ọmọ, nobody will be there for them because wọn ò tọ́ ọmọ wọn. Bíbélì ní tọ́ ọmọ ẹ̀ kó lè fún ọ nísìnyí. You are even lucky that my mother took very good care of me. Yes, she's my mom. Mommy mi nìyẹn. My biological mom. You are just Ọlọ́run kan ní màá tara yín jáde. You are just there. Ọlọ́run máa kú rè o. Ọlọ́run máa ṣe o. Not for that good woman, my mother, Nurse Titi. I don't know where I would have been today. Àwọn náà lọ ra kí nìkan wọ́n ní kí n gbé fún wọn. Very expensive items. Màmá ló la tó báyìí. Èmi ní ṣọ̀lá ni.
Ọlọ́run, ẹ̀jẹ̀ yẹn ni mò ń jẹ tí mo rò pé mò ń jayé. Ẹ wáyé mi lóde. Fún mi, fún mi.
Fún mi o.
Ibi ìwọ́de o, gbogbo wa ṣálámọ̀ o. Ibi ọmọ máa.
Hello?
Hello ma, Barrister Kate ló ń pè yín mà.
Barrister Kate. Ẹ káàsán. Mo ti mọ̀ pé ẹ̀yin lẹ ń sọ̀rọ̀, orúkọ yín ti jáde lórí fóònù.
Mo ń pè yín on behalf of my clients, Barrister Tade àti ẹ̀gbọ́n ẹ̀ Lọ́lá. Ǹjẹ́ ẹ mọ̀ wípé lẹ́yìn ọjọ́ tí court fún yín kẹ́ ẹ fi kúrò nínú ilé yẹn, ẹ ti lò 3 extra months?
Ẹ má bínú. Ẹ bá mi bẹ̀ wọ́n pé kán má bínú. Èmi náà mọ̀ pé oṣù 3 tán fún mi ní court, mo mọ̀ pé ó ti pé, mo mọ̀ pé ó yẹ kí n ti kúrò. Àmọ́ kò síbi tí mo fẹ́ lọ ni.
But ìyẹn ò kí ń ṣe excuse fún àwọn.
Ẹ má bínú, ẹ má bínú.
So nǹkan tí mo fẹ́ sọ fún yín ni wípé a ti gbé ilé yẹn fún àwọn new tenants. Ẹ ní láti vacate kúrò nínú ilé yẹn lénìí. Ẹ ò gbúdọ̀ kọjá aago 6 yẹn.
Ó dáa. Ẹ kò ń ṣe pé òun èmi náà mọ̀ láti ìgbà tí àbúrò wọn. Ó dẹ̀ mo ti gbọ́ mi sọ nǹkan kan, mi sọ nǹkan kan.
Ẹ̀yìn ló ń di àkùkọ. Ọmọ ọjọ́ yẹn ó sì máa dàgbà tó ẹ. Ibi ìwọ́de o, gbogbo wa ṣálámọ̀.
À ń sọ́ngbà yẹn náà yẹn ṣe fẹlẹ́gẹ́ fẹlẹ́gẹ́ òṣì. Ẹ má kọ́ mi ẹ̀ṣọ́ ayé ẹ bá yẹ ẹ̀jẹ̀ tán. Ẹ jẹ́ kó rójú ìyá ẹ wò, ẹ jẹ́ kó rójú ọmọ. Ẹ̀yin ìyá òṣì àkútúkù yín lọ́nà ọ̀run. Ẹ̀yin ìyá jákujàku òṣì. Àwọn ọmọ tó tó wọn náà lọ máa gbé káàkiri. Wọn jẹ́ kó gbádùn lé, wọn jẹ́ kí ìyàwó rójú ẹ̀ lé, wọn jẹ́ kó ọmọ rójú ẹ̀ lẹ̀. Kí ló dé náà? Ọkọ mi káàkiri. Ẹ gbé lọ jẹ pẹpẹ súpù, ẹ lọ jẹ pancake. Tó tọ́ yá àbí ọ̀tọ̀ sí i. Nígbà tẹ bá yé ẹ̀jẹ̀ tó tẹ sọ́dọ̀ lórí burúkú. Láti bí oṣù 6 sísìn, èmi ni mò ń gbé ibẹ̀ ni mò ń gbé tọ̀ nulẹ̀. Ó wà nulẹ̀, ó wà useless. Òun náà ká ní kò ṣàtẹnujẹ orí burúkú tó pa, òun ló ń kó ba lọ. Bọ̀ ká ní kò ṣe pé títọ́ ọmọ tí mo rò tí mo bí fún ni. Kódà mi bá mọ nǹkan tí màá ti fi lé ayé yín dá lára. Ẹ̀yin ya burúkú, ẹ̀yin ya jákujàku. Ẹ wá ń tẹ́wọ́ pẹ́pẹ́ òṣì. Àwọn wọlé ń tẹ́wọ́ wèrè fún. Níjọ́ kìíní àná ṣé mi sunkún sí yín lọ́rùn tí mò ń bẹ̀ yín, tí mò ń kúnlẹ̀, tí mo ra bàbà kẹjọ torí Ọlọ́run kẹfọkọ mi lọ́rùn lẹ́fún mi. Ẹ̀yin ya burúkú, ẹ̀yin ya jákujàku. Ẹ fi pancake, ẹ fi gbójú. Ẹ máa ṣe rádaràda káàkiri àwọn ọmọ tó tó yín, àwọn ọmọ tó tẹgbẹ́ ọmọ yín. Ẹ máa mú wọn, ẹ máa mú wọn káàkiri, ẹ máa mú wọn má bẹ́. Àkútúkú yín lọ́nà ọ̀run ká ní kò ṣe àwọn náà sì ti mo ròyìn. Tó ní pé kí n má wọlé pé láti jọ́ tí ẹ ti wà níbẹ̀ yẹn, ẹ lẹ́bí ẹ̀ lára tó wá wò yín ni. Ó yẹ kí n tẹ ikú yín mọ́lẹ̀ kó pẹ̀lú yín jáde ni. Wàá pè yín ọlẹ́yin wọnú ọlá, wọnú ọlá, wọnú ìyà, wọnú iná. Ìyá jákujàku inú iná ló máa kú sí. Ọlọ́wọ́ ọgbọ́n tí ń ṣílẹ̀kùn fólè, owó yín náà dà sí. Ẹ ṣe fowó yín lálàáfíà. Ẹ ṣe fowó yín lálàáfíà. Ẹ̀yin ìyá òṣì àwáwí tẹ́ wá ń ṣí mọ́lẹ̀. Ibi táyé yín máa bàjẹ́ sí nìyẹn. Ẹ̀yin ojú òkè ẹ̀rí yàn kankan wá wò yín láti fún bí oṣù 6 tẹ́ ti wà níbẹ̀. Ẹnu ẹlẹ́wà yẹn mo fa yín sí kóòtù Ọlọ́run. Ayé yín dẹ̀ máa ṣá málámálá yẹn, ìyá burúkú jàtìjàtì. Ẹ̀bẹ̀ wo lẹ bẹ̀ mí? Ẹ̀bẹ̀ kí lẹ fẹ́ bẹ̀ mí? Ìyá òde òde gbọ́kọ́gbọ́kọ́. Ayé yín máa bàjẹ́ níbẹ̀ yẹn lẹ máa kú sí. Kódà ẹ ní rí ẹ ṣiṣẹ́ báyìí, ọlọ́mọ àjòkú yín gbé. Ayé yín dẹ̀ máa ṣá málámálá yẹn, ìyá burúkú jàtìjàtì.
Ìgbà tí eégún wà là ń tọ́ bí ọ̀bọ kiri. Kò sí eégún mọ́ o, àwa kù tọ́jú ọmọ. Ìgbà tó tọ́jú ọmọ, ọmọ ṣe fẹ́ tọ́jú rẹ̀. Ẹ jẹ́ á ronú o, ká má jìyà lálẹ́. Ẹ̀yin o, ẹ̀yin ló ń di àkùkọ. Ọmọ ọjọ́ yẹn ó sì máa dàgbà tó ẹ. Ibi ìwọ́de o, gbogbo wa ṣálámọ̀ o. Ibi ọmọ máa dé o, kò sẹ́dà tó mọ̀ yẹn. Irú òbí wo lòbí tí ìwọ fẹ́ jẹ́? Ṣé òbí tó fẹ́ràn àbójọmọ lọ? Arúgbó ń bọ̀ ó tọ́mọge onírí ẹ. Àwọn ọmọ wa ò láwádìí pension lọ́la.
And the winner is.
Most of àwọn organizers yẹn ti máa mọ àwọn tó máa fún. Gbogbo nǹkan kọ́ ló máa ń ṣe pàṣẹ alẹ́ lórí. Àbóyẹ tó tí àdúrà tá à ń gbà tó náà bá gba aṣẹ́ wọn máa fún ọ. Àwọn Wọlé Ṣóyínká,
Something like this. Yeah. Now that's it.
And the winner is Emeka Okorocha Ayodele from Nigeria.
Wọ́n fún o.
Emeka, ah, Ọlọ́run ṣeun o. Ah.
Thank you. Thank you. Thank you so much. I appreciate so much. I am dedicating this award to God Almighty.
Emeka ló padà wí.
Poetic talent.
Àti kan fọ́.
Without you,
Ṣé bí nǹkan ni mo ní kẹjẹ kájọ máa wò? Ẹ wo Emeka ti wí.
Also goes to my Even though they are both
Orun òṣìwò lẹ́ sùn yìí? Torí nǹkan tí mo ṣe ní kẹwàá jókòó sí tẹlifíṣàn yìí. Ẹ wò, Emeka ó ti wí.
both trained me to who I am today.
Ẹ.
Mr. and Mrs. Okorocha, even though they are both late, they both loved me, despite being an adopted child. Also dedicating this award to my biological parents, Mr. and Mrs. Ayodele. To you, all my well-wishers, without you, there is no me. This is an evidence that you love what I do. Lastly, I am dedicating this award to all Nigerian youths, and I would advise Nigerian government to please invest in our youth because we have various talents in our country.
Praise the Lord. Praise the Lord.
This is to Nigerian youth. Bless you. Thank you. Thank you.
No be Emeka be this? One name. Yeah, na him now. Abi? Emeka Okorocha. Na him now. That my uncle adopted pikin. Na him. Ah, so na him win the best in poetry award all over the world. Hey, Segun, I know say you go make am. Chukwuemeka mu. For real. For real, I am going to make sure say this boy, I catch am. Ah, hey, imela Chineke mo. Imela Chineke mo.
Daddy, mummy, ẹ wò, ó ní ìgbésẹ̀ kan ní fẹ́ gbé tí mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ nípa ẹ̀.
Go ahead.
Ó wù mí láti kọ́ hospital sí ìlú àwọn òbí lórúkọ àwọn méjèèjì. Mo dẹ̀ fẹ́ máa gbé oríṣiríṣi equipment wá láti máa treat àwọn èèyàn. The major thing ni pé mo fẹ́ káwọn èèyàn wá síbẹ̀ láti wá máa gba ìtọ́jú, kó dẹ̀ máa kó máa sanwó. It has always been my dream.
I like that.
My son, you've done wonderful.
Thank you, sir.
Congratulations.
Thank you, Daddy.
I have to get the governor to come and commission this project. Congratulations once again.
Thank you, sir.
My dear.
Thank you, Mommy. I'm very grateful. This is what God has done.
Ah! God is great. I love you. Wonderful.
Ah, you really impressed me, you know. Ọmọ fìrè.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àyè tó tún máa gbà tọ́jú mi.
Hey, this is really fantastic. Congratulations.
Thank you, Daddy.
Ah! Emeka. Ah, my pikin. Ah, you Something wey be like this for this village, and you no let me know. Eh? You don forget say you be my nephew. You even go see Igwe, you no tell me. No be me suppose to take you go see Igwe. Why you no tell me? Eh? Eh? My pikin, eh? You don forget say I be your brother? Eh? Ah. Ah. Anyway, Emeka, I happy for you. Ah.
Why?
But Emeka, why did you have to do that?
Shebi I tell you say I happy for you. Now you push me like,
ah, Daddy, this is the man that maltreated me. I told you, ẹni tó tì mí mọ́ ṣáláńgá fún ọjọ́ 3.
I not Wetin dey worry you? If I see your leg for this door, I can't see your hand for this door again. Yeye boy. I no play with you, bro. Yeye boy. What? If I see your hand for this door again, yeye boy. Na there you go dey. 3 days, no beg me.
Uncle, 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 please now.
I no be your I no know you before.
uncle, abeg. Uncle, ẹ jọ̀ọ́.
I know who born you.
I don't know the person o, in the house of you. Who be that? I don't know that person, oga.
Who?
You will allow me to enter.
Ah, ah, for real? You no know am? You be what?
I don't know, I don't know. Uncle, I don't know am.
Wetin dey worry you?
Uncle, I don't know.
Sorry, my dear. Come, you no dey hear. Wetin dey worry
Mo bá búrẹ̀ sọ̀rọ̀, ó dúró wojú mi. Ó ń ṣe báyìí níwájú mi. Ah, ah.
Chukwuemeka.
Ẹ kọ́ wọ́ọ̀nù ẹ o.
Ah, Chukwuemeka. See, for real. You this boy, you know I don dey tell you. Wetin you do for my wife again? You know say I don warn you.
Mi ò ṣe kọ́kọ́ fún wọn, mi ò ṣe kọ́kọ́ fún wọn o.
Chukwuemeka.
Èmi àti wọn àjọ ní agreement, ṣé èmi àti ìjọ ní agreement ni?
I don tell you say,
Uncle, uncle, yes, uncle, uncle, me and you, I don't know, uncle, Uncle, I don't do anything.
I don tell you say, I no dey play with my wife. I no dey play with my wife.
Yeah, yeah, I tell you,
Lọ dáadáa, lọ dáadáa. Lọ dáadáa, lọ dáadáa.
Jesus boy. Jesus boy. Jesus boy. Ah. Emeka.
Máa tó sọ pé ó máa treat ẹ lélẹ́yìí àbí?
Èèyàn burúkú dà ní bàbá. Èèyàn burúkú ni. Ẹyin tí mo sọ fún yín.
Má yẹn rè.
Me. Emeka, for real o.
You are such a wicked soul. No, báwo ni wọ́n ṣe máa treat odidi ọmọkùnrin báyìí tó ti mọ́nu ṣáláńgá fún 3 good days? This is absolutely ridiculous.
That time don pass. For real o. For real.
You dey talk say for real.
For real? For real?
This is where I sleep. This place? Only you?
Yes.
You and your sister?
For real?
Chey! I fine reach like this. Na my village. I go just dash am money. Wow. If I eat am, na village I dey. Village. The big dog catch me, burn me or sacrifice me. No, no, I no go do am. I go do am. I go do am for real.
Lagos boy.
I be Lagos boy for real. I be Lagos boy, but I no know this face.
No tell me say you no know this face again.
For real, I don't know this face.
My dear.
Eh? Kí ló ṣe?
Ṣé rántí pé mo sọ fún yín pé mo ṣe ọmọkùnrin kan lò?
Yeah, mo rántí.
Tó rape mi.
Yeah, mo rántí.
Ọmọkùnrin tó rape mi gbà yìí, òun rí i. Òun ló ṣojú wò sílẹ̀ tó rape mi lélẹ̀.
Ah.
Jù olórí burúkú number one. Sister, ẹ̀yin ló yẹ kẹ́ náwó sókè báyìí. Èmi rèé o, àwọn ọmọ tó wà nílé tábúrò yẹn lórí burúkú fi sílẹ̀ fún mi. Ṣé wọ́n ti jẹun lé?
Ṣé àwọn ọmọ pé mi ìrètí ẹ mọ̀ ọ́? Ṣé ìwọ ni àbí ìwọ kọ́?
Why are you so wicked? Ah! No, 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 no. You're not supposed to be living among men.